Mi ní Prophet Ọbabí Ọlọ́run kò kú Matthias Ọ̀gọ̀dọ́lá gbogbo ọmọ tí Prophet Ọba ọmọ ìyá Rainbow.
Ọmọ ìyá Rainbow, ṣé ọmọ ìyá Rainbow àfẹnujẹ́ ni àbí màmá gan-an bí yín?
Àfẹnjẹ́kọ́ àfẹnjẹ́kọ́ rárá o, èmi ńlá bọ̀ ìyá Rainbow tó wá ní gbọ́ olùṣọ́ ọba ní film industry, ọmọ ìyá Rainbow àbíbẹ̀ ìyá Rainbow lélẹ̀.
Bàbá, fídíò kan ni ó wà níta, àwọn èèyàn ti ń pe tẹlifíṣàn wa lọ́pọ̀lọpọ̀ tí wọ́n ti ń react. Màmá Esther Ajayi ni wọ́n jáde tó kìlọ̀ fún àwọn tí wọ́n ń wá àánú, tó ń wá ìtúsílẹ̀, ìdáǹdè káàkiri ọ̀dọ̀ àwọn wòlíì. Màmá ní kí kálukú ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ o, pé ọ̀pọ̀lọpọ̀ àti ọlọ́mbà yìí àrígẹ́ nídìí màdàrú ni wọ́n, nǹkan tẹ́ ẹ̀ ní lọ́wọ́ gan tí ò ṣe yín, ó yẹ kí wọ́n gbélé yín lọ́wọ́ o. Àwọn kan ti jáde, wọ́n ní ohun tí màmá sọ yìí, bí ẹni pé màmá ò fẹ́ kí àkọ́ kékeré, bíi pé wọn ò fẹ́ kó ga ni. Ẹ̀yin gẹ́gẹ́ bí wòlíì, a sì mọ̀ pé ìyá Rainbow náà súnmọ́ àwọn Esther Ajayi dáadáa. Irú èwo ni màmá ṣé nǹkan tí màmá sọ, ṣé báwọn kan ṣe bọ́n ṣe rò ó ni, àbí màmá kan sọ láti lè fi tú àwọn èèyàn sílẹ̀, láti lè fi ṣí àwọn èèyàn níyè?
Ẹ ṣé sà, ẹ ṣé, mo dúpẹ́. Ẹ jẹ́ àgbé ìtìyà Rainbow sẹ́gbẹ̀ẹ́ kan tó kó jẹ́ ìyá mi. Èkejì, màmá ẹ̀ fúnra wọn ó wà lẹ́gbẹ̀ẹ́ kan tó kó jẹ́ màmá tiwa iṣẹ́ ìránṣẹ́. Ètò ìfẹ́ ká gbéyẹ̀wò gangan ní àkọ́kọ́ ni pé àwa tá jẹ́ wòlíì, gbogbo àwa tá jẹ́ wòlíì, àwa ìránṣẹ́ Ọlọ́run tá jẹ́ ìránṣẹ́ Ọlọ́run, àgàgà tá jẹ́ wòlíì. Wọ́n misquote Esther Ajayi ni o. Màmá sọ pé kò sí, wọ́n sọ pé àwọn ò fẹ́ kí àgọ́ kékeré ga o. Wọ́n misquote wọn ni o. Ẹ̀ka báyìí ó fi yé wa pé wòlíì báàdì wà, wòlíì àwọn èké wà, ó wà ní báìbù bẹ́ẹ̀ ní bí i ìwé lókùsà, ó wà bẹ́ẹ̀ pé àwọn wòlíì èké wà. Náà kọ́ má ṣe yájà yìí gbọ́, kọ́ má ṣe wọ́n gbọ́ rárá. Bẹ́ẹ̀ ṣe wo ní aspect tèmi, màmá ò sọ pé kí àwọn kékeré má ga o. Màmá ò gbọ́wọ́ fò kò àwọn èèyàn mọ́lẹ̀ o, kí wọ́n má dìde. Màmá ò sára náà wọ́n gbọ́dọ̀ sọ́kà yìí pé àwọn èèyàn, ẹ̀yin èèyàn tẹ̀ ń tọ́ wòlíì lọ, ẹ ṣọ́ra. Advice ló fún wọn. Advice ló fún wọn pé ẹ ṣọ́ra láti súnmọ́ àwọn wòlíì. Ẹ sà, ẹ jẹ́ sọ fún yín, ṣé kò ó wá kùn dáadáa pé wòlíì agbóhun tí nǹkan oríṣiríṣi ló máa gbé fún èèyàn tó wá wọ́n. For example, mo ní ọ̀sẹ̀ pé wòlíì mi á dẹ̀ máa tó sí obìnrin tó wà lọ ṣiṣẹ́ lábẹ́, á máa bẹ̀rẹ̀ sí ń fẹ́ wọn. Ẹ sà, ṣé kò tí wọ́n ti gbé nǹkan tó ṣe tẹ̀lé lọ́wọ́? Mo ní nǹkan ọ̀rẹ́ mi obìnrin tó sọ wípé òun lọ sọ́dọ̀ wòlíì kan, wòlíì ẹ̀ tó lóun pé òun fẹ́ bèèrè lọ́wọ́ mi, mo ní kí ló bèèrè, ó ní wòlíì ẹ̀ pé iṣẹ́ òun fẹ́ ṣe kan fún ẹ, a máa lọ ṣe ní balùwẹ̀, màá fi kíní ẹ̀ sí ẹ lára àti màá níwò. Ẹ sà, ṣé wòlíì ni? Wọ́n ní àti òun máa ìsáàkì ẹ̀ sí ẹ lára. Mo ní kò sí iṣẹ́ tó jọ bẹ́ẹ̀ láyé láyé àtọ̀run. Tí wọ́n bá sọ pé ẹ iṣẹ́ kan wà tó máa ṣe fún ẹ, màá yìn sáà wà ní wò, màá ní wò, màá yìn sáà kan sí ẹ lára, ẹ sà, fake ni.
Kọ́ sáfúrú wòlíì bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ sà, iṣẹ́ kan kò jọ bẹ́ẹ̀ rárá, kò sí. Wòlíì tó bá jẹ́ irú ẹ̀, fake wòlíì ni. Irú wọn ni màmá ẹ̀ ṣàjà ń tíra ti sọ. Màmá sọ pé kọ́ má ga, màmá ní kọ́ má dìde. And Esther Ajayi, ṣe bá wò dáadáa dáadáa, ẹ n fẹ́ mọ́ rẹ̀ wọlé. Màmá mi rò pé wọ́n fún mi lówó kankan rí àbí wọ́n iṣẹ́ kankan fún mi rí tí màá ní mò ń sáìdì wọn. Màmá yẹn o, màmá yẹn ìpè ó àpapọ̀jẹ́ ọ̀rẹ́ èèyàn ìyá rẹ̀ ń bò. No, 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 no. Ìyá Esther Ajayi tọ̀ ni wọ́n tí a gbọ́dọ̀ rí fín, tí a gbọ́dọ̀ sọ̀rọ̀ nípa wọn, tí a gbọ́dọ̀ sọ̀rọ̀ ìjà tí ń pa wọn, tá a gbọ́dọ̀ bá wọn níbi ìbàjẹ́. Ìyá yìí ṣe méje ìyá mẹ́fà sà. Bàbá tó sọ̀rọ̀, bàbá confam JP mi ní wọn ń ṣe wòlíì mi jẹ́ kí ní wọn sọ confam, ṣùgbọ́n wọ́n ṣe mistake. Mistake náà ṣe ni pé ọ̀nà láti wá síta, wọ́n máa sọ ìtàn sọ pé àwọn àti ìyá Àjàyí jọ ṣe. No, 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 wọn ní ìdẹ. Èmi mo sọ bẹ́ẹ̀, olùṣọ́ ọba bẹ́ẹ̀ kò sọmọ ìyá ni ìbò ló sọ bẹ́ẹ̀ ta ẹ sà, wọn ní ìdẹ. Wọ́n dùn mí lọ bàbá náà jẹ́ tí wọn ní ìdẹ tó wọ́n sọ pé ẹ àwọn àti ìyá Àjàyí jọ wọn kíkan ẹ̀yìn gan ẹ sà, wọn ní ìdí kan tó ń sọ yẹn.
Yìí try sọ fún àwọn èèyàn pé ẹ bá tọwọ́ fake wòlíì lọ. Irú tí wọ́n fi pa irú àwa táà ní nǹkan mẹ́rin ṣe, wọ́n fi pa ara ni, wọ́n fi ń bú wa ni, wọ́n fi ń kàn wá ni, Ọlọ́run ò pè wá. Lọ́tọ̀ ẹ sà, ìgbà míì ìgbà tí wọ́n sọ fún pé kọ́ fọ̀rọ̀ yàrá ìbò lẹ̀, yàrá ìbò kọ́ fi wọ́n lẹ̀, èmi ní kémi gángan lèmi. Ẹlẹ́mi máa fẹ́ wo yàrá ìbò mi lára. Tí bá ṣe ohun tó tọ́ sà, ẹ sọ fún mi pé mo ṣe ohun tó tọ́. Tí bá ṣe ohun tó dáa, ẹ sọ fún mi pé mo ṣe ohun tó dáa. Ẹ sà, aṣọ táwọn wọ̀ yìí kó ní aṣọ funfun kó gbọ́dọ̀ stain sà. Tó bá ti stain nǹkan wọn mọ̀ wá. Ó kọ́ káàkiri náà. Ó ní ẹ̀yin obìnrin, ẹ ṣọ́ra, ẹ̀yin ọkùnrin, ẹ ṣọ́ra, ẹ má lọ bá àwọn wòlíì. Ìkọ́tọ̀ àwọn ẹ̀gbọ́n mọ̀mọ́ fi èké, wọn ò fi fake sí ni àwọn ṣe fi pé ó ń bú àwọn wòlíì. Wọn ò bú èmi o, torí wọn ò lè bú èmi. Ìpè mi dájú. Thank you. Thank you. Ẹ sà, ẹ sà, màmá ò ṣe mistake. Yes, ẹ yóò àjẹ́ ò ṣe mistake. Màmá she trying to advise, ó advise àwọn èèyàn. Wọ́n advise àwọn èèyàn ní. Wọ́n dẹ̀ pé wọ́n ní fake, wọ́n dẹ̀ ní kí nǹkan máa ń dìde. Ẹ sàjà yìí máa ẹ jẹ́ sọ fún yín. Màmá ìjàjà ṣiṣẹ́ ní gbogbo àgbáyé, ó lówó wọn. Nítorí basically tí wọ́n lò. By the time tí wọ́n lọ sí industry film, ẹ sàjà yìí, ó náwó industry film, àgbẹ̀gbẹ̀ táwọn èèyàn sick gan. Wọ́n sick gan. Ó náwó fún àwọn aláìsàn, ó tọ́jú wọn, ó take care wọn, ó assist wọn. Then come back to the churches náà, under Kérúbù, Sẹ̀lẹ̀, ẹ̀sà, gbogbo churches náà máa ń sàyà ó sáìkù láti ṣàánú fún àánú ẹ̀ fún mi. Màmá ìpè wọn dájú, Ọlọ́run dẹ̀ pé wọn. A lè pè wọ́n ní ìránṣẹ́ Ọlọ́run. Wọ́n dẹ̀ ń wà ìránṣẹ́ Ọlọ́run, wọ́n dẹ̀ ń ṣiṣẹ́ ìránṣẹ́ Ọlọ́run. Ẹ sàjà yìí ló ń good mother.
So lọ́rọ̀ kan, kì í ṣe pé bí wọ́n ní kí wòlíì kéèké má dìde o, káwọn má ṣì wọ́n gbọ́.
Sọ bẹ́ẹ̀, màmá ò sọ pé kí wòlíì kékeré má dìde. Màmá ò ní kí wọ́n má dìde ẹ̀ ṣe. Màmá ò ní kí wòlíì má dìde. Àwọn atẹ́tẹ́ fake wòlíì, àwọn tó jẹ́ fake wòlíì, màmá ń bá sọ̀rọ̀.
Tó.
Màmá tí wọ́n rà wọ́n kọ̀ bí àlọ́ tọ́ lọ sọ́dọ̀ wọn wa, tọ́ wá sọ́dọ̀ wa pé ẹ má kó fúnra fún wọn. Ẹ kà fake wòlíì wà, fake pastors wà, fake àfà kan wà. Òkè wòlíì tó ń lo ẹran ẹ̀yọ̀ àbí ẹ̀jẹ̀ òfin ṣe fake wòlíì kan ṣe fake ni. Wòlíì tó ń gbáyàn fake kan ní fake ni. Wọ́n á gbé ohun tó ṣe tó máa gbé lọ́wọ́. Ó tọ́ ni làwọn ọ̀párọ̀. Ó dẹ̀ ra bá nìkan, ó pọ̀ káàkiri àgbáyé lọ́wọ́lọ́wọ́ yìí, everywhere ló wà.